Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹlẹ́sẹ̀ gángan máa mú.
Ẹ máa bọ̀. No, this place dey okay. Visa.
Zazu.
Gángan. Owó láti pè mọ́ ayé màkà tó ń ṣe o, tó bá ló mọ́ bá ò lè wo fíìmù, wọ́n máa ń nojú yẹ ẹ̀fọ́. Kò ṣe pé kínní o. Àjàkájù ẹ lọ bẹ́.
Ilé pọ̀ fún wọn lálọ́.
No, ìyẹn ọ̀tọ̀ èmi owó àbí wọ́n kidnap mi.
Ilé pọ̀ o.
Kì í sì àkálùmọ̀ mọ́tò kan mọ́.
Kò í sí.
Èmi ajé. Brotherhood motor. You are my sisterhood. God bless you, sisterhood. You are my sisterhood. Ògo lẹ́yìn náà. Ní ẹlájàwó èèyàn tó gbàjàwó ẹ̀ tó padà rí nǹkan ẹ̀ padà. Yóò gẹ́gẹ́ ó ti sẹ́ẹ̀tì padà. Ẹ máa lọ wáṣí fún mi. Àjàkájù kọ́ rè.
A máa wò ó sí.
Àjàkílẹ̀ pé àjàkájù náà ń gbọ́ two word. Nù ayé kan ló wà náà.
No, ayé pé mẹ́wàá o.
Ẹ̀yìn ayé ọ̀tọ̀ ìyẹn ọ̀tọ̀, ayé bí ìyẹn ọ̀tọ̀. One life, sweet life, shop life for life, shop fit. Tó bá ti jẹ ayé, ayé á jẹ. Tó ń rán sàn àràgbé láyé àṣegbé nǹkan tẹ́lẹ̀ mi ò ṣe gbé, àwa ti ṣe gbé. Ọlọ́run ti fún wa, so that's all. Ọlọ́run afẹ́rẹ́ náà láṣẹ gbé. Ọlọ́run á fi àmì sọ̀rọ̀ yìí. God don bú àmì ẹ̀rí mi tí mo gbájé jáde, wọn kidnap mi. Tọ́ba bí ẹ̀dá wa jẹ́, this is how ajé ṣé o gbọ́? You no see my head. Má worry, superstar ni ẹ, má worry. Má worry o, gángan o. Ọlọ́run bless your family. My sister.
My brother o.
Ẹ̀yin ni gba mọ́tò gángan.
You come make money.
Ọ̀ṣáṣó ọ̀ṣáṣó man no be make I don't make money for your head.
You make money.
No. Street enter me, I enter street. Nǹkan tó wà ń ta la. No na, but no be wetin dey rain.
Na wetin dey rain o.
So ajẹ̀bi kọrin amúgbẹ̀lẹ̀ ayọ̀gbẹ́. No, nǹkan tó ń lọ ni. Báwo lẹ ṣe máa gbá award obìnrin fóbìnrin àbọ́kùnrin àbí ọ̀ṣì ọ̀bọ ọ̀ṣì ìgbọ́n mo gba ṣìm ṣìm ṣìm. Ọlọ́run ò ní ṣèmú wa. Ẹ understand? Anything wey you dey do, fear God first. Bọ́lọ́run bá ṣe dá ẹ kó o dúró ń bẹ̀. I believe in God, my phone and soul. Any disappointment is a blessing. Bọ́lọ́run ṣe dá mi ni mo dúró tán. Ẹ wo gẹ̀mí. Jésù kò ya tattoo. Ṣàṣù mo ya tattoo. Yẹn ń gbọ́ gẹ̀gẹ̀. Ṣé ẹ rí i pé raw ni? I'm bloated, I have money. Then you, ẹ ń fọ ẹ ṣe fake ìdí, àbí ẹ ṣe fake ìdí ni. Tí wàá tiẹ̀ ṣe ẹ fẹ́ obìnrin, you are a woman, you can do raw nyash ní ọ̀tọ̀. Ẹ lọ ẹ fẹ́ fún èèyàn l'award, hero ló yẹ kẹ́ ẹ fún l'award, ẹ lọ fún ọ̀rọ̀ l'award. Why did you give ọ̀rọ̀ award? No, Ẹniọlá Àjàwó tó ń gbé lájàwó estate àbí? No, ọ̀hún fọwọ́ bo ọmọ Ẹ̀gbá, ọmọ Ẹ̀gbá kì í gbàgbàkúgbà lọ́nà àwòrí àwọn ọmọ ìyá mi. No, àjẹ́ nìyá mi. Òun ẹ̀ sàn dey play ni wọ́n ti ra ayé gbé fúru wa. Ọlọ́run ara ayé gbé fẹ́rin náà. So ẹ jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́ ilé, ẹ má gbé award ọkùnrin fún obìnrin o. Ẹ jẹ́ ọ̀tọ̀ ní brotherhood, ọ̀tọ̀ ní sisterhood. A máa lọ ṣe aṣọ ẹ̀ jáde, a máa ṣe brotherhood cloth. Tí ìwọ ọkùnrin tó o bá wọ sisterhood cloth, wọ́n máa nà ẹ́. Sisterhood cloth ó máa wà, obìnrin ló ní sisterhood cloth clothing. Ṣé ń gbọ́? Ìyẹn brotherhood náà wọ́n máa ṣe everybody. So ìyẹn ọ̀tọ̀. Ẹ jọjọ́ lọ, ẹ má ba ayé jẹ́, ẹ má yí ayé padà. Yes now, I'm working. Ṣé ń gbọ́? Mo ń ṣiṣẹ́ nítorí ọjọ́ ọ̀la mi ni. All this blah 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 because of my tomorrow. Don't spoil my tomorrow for me. Ẹ dúró ná, manager. Ayọ̀ mò ń gbé débẹ̀ ni ṣèbáwọn lọ́dá wèrè lẹ̀ bíṣọ̀pù kílẹ̀ pé.
Two words.
Àjàgájù sẹ́mi ni tí mo jẹ́ pé mo kàn wà on my own ni mo wà studio náà enter Instagram o. Ṣé ń gbọ́? Nothing dey happen wey we no see. Have kwekwekwe now as I dey tag you, you no see more followers. Real followers is not fake. No, dead people don't follow wọn. Real human being dey follow me. Ṣé ń gbọ́? 100 comments, 100 viewers, 100 followers. Ṣé ń gbọ́? Real people. So na grace. April grace kò ń ṣe full mọ́ o. Ṣé pé April grace tèmi á dire? Talk na April tèmi á di grace. Ẹ sọ̀rọ̀.
April tèmi á di grace o.
Àwọn April tèmi á di grace. Ifá Olúmọ̀pẹ̀, April mi á di grace.
April mi á di grace o.
Ṣé ń gbọ́? Oye lọ bẹ́ẹ̀.
Oya Portable, ẹni kọ́ ló máa wọ Àjàkájù.
Ẹ jẹ́ ká wo Àjàkájù.
Beast of two worlds.
Beast of two worlds.
Yóò.
Ẹ bá a sọ kó sọ pé káwọn ará lè lọ máa wọ Àjàkájù.
My life
Ẹ̀rù bà wá o.
Kó sọ pé káwọn ará lé káwọn ará lé kọ́ ló máa wọ.
Series of
Lọ́fẹ̀ẹ́ jáde
A ti fẹ́ bọ́ta, a máa bọ́ta
leading up until this one.
My mentor, bàbá mi. My reference, bàbá mi. Nice to meet you, bàbá.
Ọlọ́sẹ̀, màmí, ẹni lájà o, God bless you. Move yẹn ó ṣe o. Ìyẹn àtọ o. Àrògbójọmọ sí náà ni. Ọ̀nà jọmọ sómi àti ọlọ́jọ́ ọmọ ni. Ilé náà máa padà tún. Fíìmù yìí dùn sẹ́. Fíìmù yìí sẹ́. Àjàkájù ni mímì. Ọmọ ó sẹ́. Ọmọ ọdún, God bless you. I'm proud of you. I'm proud of you, my sisterhood. I'm proud of you. I'm proud of her. You are a hero. Ẹ̀yin náà kẹta best female. Best female. Àti director o, àti acting o, àti gbogbo ẹ̀ o. Really try a lot. Ó fọ́ ọmọ ọlọ́ba. Ẹ súnmọ́ bàbá ẹ̀ bàbá ẹ máa bọ̀ bí mọ́tò báwo.
Ọmọ ọlọ́lọ́mí ìwọ nàjẹ́ rí ẹ̀. Brotherhood. Ọmọ ọlọ́lọ́mí. Wà ṣẹ̀kọ́ tó ṣe rí ẹ o, tó má lọ ṣẹ̀ṣẹ̀ kú ṣẹ̀. Oya, Portable. Portable. Sẹ̀sẹ̀. Oya, wọ́n bí.
They wan kidnap me. They wan kidnap me. Wetin happen? Ṣé fẹ́ jáde gbé ni? Ọ̀gá mi nana.
Wo ayé ṣe gbogbo nǹkan tán. Wo wúlé wú. Wo lọ́nà jẹ́jà sí.
Àwọn ọlọ́dà wèrè sílẹ̀. Ẹni ọlọ́jà wo? Àjàkájú ni mo fi lè dá wàhálà lẹ̀. Ni mo fi gba mọ́tò. Orí ìṣẹ̀lẹ̀ yẹn, ẹ sọ pé àlìhámdùlíláì.
Watch your leg, watch your leg, má fẹ́ máa move.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.